Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹ jọ̀ọ́, láàrin àwọn ọmọ ẹ tó máa ka ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ tó wà pọ̀ níwájú láti kà ẹ́, the first lesson. Ẹ jẹ́ ká jókòó.
Amen. Amen. Thank you all. Staying Abraham's dad final burial. Died in Ibadan. Wednesday.
Ẹ wá rí mi sí ẹ̀ ń dẹ ọmọ. Ẹ̀ ń dẹ ọmọ àbí.
Praise the Lord. Your labor is not in vain in the Lord. And may the Lord bless His holy word.
Amen. Amen. Ọmọ ológun.
Praise the Lord.
Ó ti ké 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 ké.
À ń tẹ̀síwájú nínú ètò ìsìn ní onígbàgbọ́ tí bàbá wa máa pè. Nígbà tí a kọrin nínú orin ìjọ Àpọ́sítélì Kristi, orin 977. Ta ni àwọn wọ̀nyí bí ìràwọ̀ níwájú ìtẹ́ mímọ́ tí wọ́n sí adé wúrà? Ẹgbẹ́ ogun wo ni èyí? Gbọ́ gbọ́, wọn ń kọ hallelujah, orin ọba wọn. Page 6.
Dami, Dami, bá mi wá lady Dami yẹn. Èyí tó wọ short gown lady yẹn. Olówó àwọn. Ṣọlá, wá lọ wá lady tó wọ short gown black yẹn wá wá lọ sọ́nà báyìí tó yìn pé.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.